Pé tó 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 tó, ẹ̀rù ọba ni mo bà, ọba tó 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 tó, ẹ̀rù ọba ni mo bà. A kú àbájáde o fún meeting táwọn bàbá wa lọ ṣe ní November 7, 2024. Yorùbáwùyí lórúkọ tèmi o. Èmi ní another opinion o. Ah, ẹ má bínú, ẹ ṣáà pàkárò lò ní mí. Èmi ní another opinion tí mo gbé wá o lórí tí wọ́n ṣe yẹn. Bẹ́ẹ̀ kí tó lọ síbẹ̀ náà, ẹ̀yin kábíyèsí wa, mo fẹ́ kẹ́ bá mi súnmọ́ bíbí. Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì o, olórí ládéládé, ọkọ dúdú, ọkọ pupa, ọkọ gíga, ọkọ kúkúrú, ọkọ èbó, kábíyèsí o. Adúpẹ́ pa pariwo pé kẹ́ ẹ má lọ, ẹ lọ. Ṣùgbọ́n ṣé kìí ṣe pé ń ta mò ń bọ̀ lọ́dọ̀ yín ná? Mo kọ́kọ́ fẹ́ fi fídíò ọmọ yín kan hàn yín, ọmọ yín kan tó ń jẹ ìran ilẹ̀ Yorùbá, tó ń kó wá sílẹ̀ Yorùbá. Mo fẹ́ kẹ́ máa bá wa wò láti ibẹ̀ yẹn. Gbogbo bí tìtẹ́ bá fẹ́ ṣe tẹ́ ẹ̀ níṣe ní bòrọ́wọ̀ mi sòrínù mi dẹ̀wọ̀n mo wà gẹ́gẹ́gẹ́ dẹ̀wọ̀n mo wà, tí kì í ṣe pé lọ tàn wá ipe ẹ jẹ́ ká sọ ohun tí wọ́n fẹ́ gbọ́ fún wọn. Bẹ́ẹ̀ tí mò ń bọ̀, mi ò tí ì dé. Sọ̀rọ̀ sókè, ọkọ ìyá mi, kẹ́ bá mi wo ọmọ yìí, kẹ́ wá rí wípé ó dàbí ẹni pé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n ti dìde. Wọ́n ṣàní pé ilẹ̀ Yorùbá yìí, àwọn fẹ́ kó dá dúró ni. Wọ́n lọ ń tọ̀ṣe oníkálukú ní anywhere you are, anywhere you dey, the spirit is going everywhere. Ó ń tọ̀ṣe lè tọ̀ṣe lè tọ̀ṣe lè. Àwọn ọmọ tí wọ́n bí sílùú òyìnbó gan, àwọn gan ti dúró tán. Wọ́n lọ fi owó kọ́ èdè Yorùbá lọ́wọ́ yìí ni. Lẹ́yìn yẹn, mo tún gbé lórí ibú kan wá fún yín o. Àmọ́ bẹ́ẹ̀, ká kọ́kọ́ sọ̀rọ̀ àwọn ọba, àwọn kábíyèsí wa ni. Ká kọ́kọ́ ṣe pé ká má ṣe bí ẹlẹ́wù ẹ̀tù, kó yẹ pé níta tá a bá wà ní ká kọ́kọ́ sọ, tàbí ká fi àwọn kábíyèsí wa ṣe pé eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀. Kọ́kọ́ rí tí mo fẹ́ ṣò fún wọn yìí ná. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sá pátá síta, ẹ̀yin tẹ́ ẹ̀ ń sá pátá, pátá olókun, pátá ńlá o. Ẹ máa ríran wò nínú fídíò, máa kújó fún yín o. Ẹ wà kíẹ́fù o. Ṣẹlẹ̀ ti gbọ́, ẹ̀yin kábíyèsí àtẹ̀yìn aráàlú, wípé another group of àwọn agbésùnmọ̀mí, wọ́n ti wọ Nàìjíríà, wọ́n ti sọ̀kalẹ̀ báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ operation. Wọ́n ní lọ́dọ̀ àwọn eléyìí, wọ́n láwọn Boko, wọ́n ní wọ́n ń kọ́ṣẹ́ ni o. Ibi táwọn eléyìí lè dé, wọ́n láwọn ISWAP, wọ́n lọ́mọ nursery school ni wọ́n lẹ́gbẹ̀ẹ́ wọn o. Luka Wara àbí kí náà porúkọ wọn yẹ kí wọ́n orúkọ wọn bíbí ẹ Luka Rawa bí ẹ Luka Wara àbí Luka whatever náà porúkọ wọn. Mò ń bọ̀, mi ò tí ì dé lórí ìyẹn. Ẹ̀yin ọba wa, mo fẹ́ kẹ́ bá mi wo eléyìí kí tó wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yín.
Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sórí TikTok mi. Mo ní ìrètí pé gbogbo yín wà dáadáa. Mo fẹ́ sọ nípa Yorùbá journey mi. Mo ń kọ́ Yorùbá. Bóyá ẹ lè gbọ́ pé mi ò lè sọ Yorùbá dáadáa, ṣùgbọ́n mo ń gbìyànjú láti kọ́ Yorùbá. Mo ti ń kọ́ Yorùbá fún ìgbà díẹ̀, nǹkan bí oṣù 4 tàbí oṣù 5. Ṣùgbọ́n ní ọdún kan sẹ́yìn, mo ti gbìyànjú láti kọ́ Yorùbá, ṣùgbọ́n mi ò serious rárá ní ìgbà yẹn, ní ìgbà yẹn, I said it wrong, ní ìgbà yẹn. Ṣùgbọ́n báyìí, mo ń kọ́ Yorùbá pẹ̀lú serious attitude. Now, some of you are probably confused because of my skin complexion like this. Ah, this light skin boy speaking Yoruba. Even though it's not good. Bàbá mi wá láti Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Nigeria. Mo wá láti Minnesota, wọ́n bí mi sí ní orílẹ̀-èdè America ní Minnesota. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè Nigeria ní wọ́n bí bàbá mi sí. And you should probably tell I'm still learning Yoruba. I'm still learning how to speak. It's not fluent rárá. Ṣùgbọ́n mo ń gbìyànjú. And ẹ jọ̀ọ́, please don't mock me in these comments. So I'm trying.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi òun ṣe yẹ̀yẹ́ o. Ó dẹ̀ má fi òun ṣe yẹ̀yẹ́ ní comment section. Ẹ̀yin ọba wa, kí n tó wá sọ́dọ̀ yín o, ṣé bẹ́ẹ̀ rí bó ṣe ń lọ? Ṣó ń kílí ẹ̀ báyìí? We love you, boy, we love you. A nífẹ̀ẹ́ gidi gan ni. Káàbọ̀ sórílẹ̀-èdè bàbá ẹ̀. Minnesota ni wọ́n bí sí. Ẹ dákun, kí ló ń jíjà ẹ̀ tó fi jẹ́ pé èdè Yorùbá Ló wá lọ ń kọ́. I am very sure pé ó máa fowó kọ́ ni o. Ṣé kìí pé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ti dìde tó máa ń sìn pé àwọn ṣàfẹ́ gba ilẹ̀ àwọn lọ́wọ́ àwọn ajogun? Ṣé wọ́n mọ̀ pé èèyàn náà máa lò? Ẹ̀yin bàbá wa tó lọ ṣe meeting Yorùbá Wuyì, mò ń bọ̀, mi ò tí ì dé. Mo máa sọ opinion tèmi, opinion tèmi ni o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, opinion tí náà ẹ bá mi fi sí comment section. Tẹ́ bá oppose opinion mi, ẹ kọ síbẹ̀. Ẹ lè fún ọ explanation tẹ́ ṣe oppose ẹ. Ẹ dẹ̀ wò pé ẹ ó wà ní any explanation kẹ́kọ̀ọ́ kọ síbẹ̀ pé opinion Yorùbá Wuyì yẹn o, ẹ fara mọ́ o. Tẹ́ bá dẹ̀ support opinion mi náà, ẹ bá mi kọ sí comment section. But number one, kí lẹ rí pa ọmọ wa yìí? Àti gbóyìnbó tó ń ro àmọ̀là wá fún yín, tó ń kọ́ àmọ̀là rírò. Àwọn náà fún wa ní burger, náà fún wa ní sandwich o. Àwọn ni wọ́n ń ro àmọ̀là wa. Ọmọ wa kan nísìn, ọmọ Ọ̀yọ́ Aláàfin, òjò pàṣẹ kẹrẹmọdé máa ti bà. Àwọn ni wọ́n ń pé kó lówó gbowó. Àwọn ni wọ́n ń sọ fún wọ́fà pé kó ju ẹrù lẹ̀. Àṣé kó lè bá a dìjà, kó lè bá a dá pọn, káwọn ọmọ Adéyẹmí lè rí jẹ níbẹ̀ ni. Ẹ jọ̀ọ́, kí ló mú bọ̀ ọmọ tí wọ́n ọmọ òyìnbó, ọmọ wa tí wọ́n bí sílùú òyìnbó, tó wá ń fi Yorùbá ṣe TikTok? Tó kílẹ̀ sẹ́yìn bàbá wa báyìí? Mò ń bọ̀ lórí ìpàdé tẹ lọ ṣe, mi ò tí ì dé. Mo fẹ́ fi fídíò kan hàn yín nísìn, màá wá sọ̀rọ̀ nípa ẹ̀yin ọba wa, màá wá play fídíò méjì míì. But ní àkọ́kọ́, ẹ bá mi wo ẹ̀gbẹ́ mi, ṣẹ́tìrí how new terrorist group for northwest Nigeria take emerge. Nigeria military, àwọn ni wọ́n ti pariwo síta yẹn wípé àwọn confam agbésùmọ̀mí láti Niger Republic, wọ́n ní wọ́n ti wọlé. Wọ́n láwọn eléyìí ya wèrè gidi gan o. Wọ́n ní ISWAP tá à ń pariwo, ISIS tá à ń pariwo, wọ́n ní wọ́n ń ṣe training lábẹ́ àwọn eléyìí. Wọ́n ní ọdọ́gbẹ́ ọ̀sẹ́wọ̀n ènìyàn, wọ́n ní wọ́n sẹ́wọ̀n burúkú burúkú. Sokoto náà dé sí ṣẹ̀gbọ́n everything ló máa bẹ̀rẹ̀, Sokoto ló ti máa ń bẹ̀rẹ̀. Usman Dan Fodio, Sokoto ló ti bẹ̀rẹ̀. Wọ́n nígbà tó wọ́n kọ́ dé, Ọlọ́run ló mọ tán sọ fún wọn. Àwọn ará Sokoto láwọn òwòyà wọn ní good intention ni. Mi wọ́n good intention tágbésùnmọ̀ mi máa ní. Tẹ́ bá ti wọ́n àwọn fídíò oríṣiríṣi táwa ò lè show, táwọn èèyàn ti ń show, Burkina Faso president, Mali president, àwọn francophone countries yẹn, àwọn tó ti ń sọ French yẹn. Tẹ́ bá ti rí àwọn fídíò oríṣiríṣi, ẹ̀mọ́ tí wọ́n fojú wọn rí ń bẹ̀, gbogbo wọn ti wá sá kúò, wọ́n wá sá wá sí Nàìjíríà láti Niger. Ṣé tá a bá gbalẹ̀ tiwa tá a dá dúró, ṣáà ní secure border wa, ṣáà jọra wa? Ṣùgbọ́n tó pé wọ́n Nàìjíríà, àwọn kan sọ pé ọmọ ìyá àwọn ni wọ́n, kinní kan èdè wọn igbádogóje, border Nàìjíríà àti Niger gutter, wọ́n mú wọn ṣe gutter yẹn ni, so àwọn èèyàn wa lè máa wọlé. Agbésùmọ̀mí number one ná, agbésùmọ̀mí gangan mélòó, oríṣi mélòó ló ti wà Nàìjíríà báyìí? Àwọn tó bá mọ̀, bá wa kọ sí comment section. Tó jẹ́ pé ibi tí fẹ́ fọ́ ojú anybody, olóko ò lè lọ sóko, ọlọ́nà ò lè lọ sọ́nà, wọ́n ń dáná, wọ́n ń wọlé, wọ́n ń jiyàn gbé èèyàn lọ, kò sí pé bí kùnà sí lè gbéyàn mọ́ nísìn. Bàtà wọn kọ́ bẹ̀rẹ̀ ní Haúsá, àní à ilẹ̀ Haúsá ní kẹ́dá dúró sí ọ, bí yín dẹ̀ lè délẹ̀ Yorùbá, àgàgà Lagos State, kẹ́kẹ́ lè kẹ́kẹ́ kẹ́kẹ́ ṣá, Èkó padà kó wèrè, Èkó padà kó rí bú. Now ẹ wá wo ilẹ̀ Yorùbá, ẹ bá mi gbójú ọ̀rọ̀ sókè. Ẹ̀yin onípátá, ẹ bá jẹ́ máa ṣe pátá yín o, fọlọ́wọ́n ọba abẹ yín. Fìlà, wọ́n kó pátá, wọ́n kó fìlà. Ilẹ̀ Yorùbá yìí náà ni ilẹ̀ ọlọ́mọ ìka alágbà kó aburú. Ilẹ̀ Yorùbá yìí náà ni. Ẹ kọ́ bá mi wò, bá mi wò báyìí náà.
Ṣé èyàn ní jáyọ̀ ọmọláyọ̀? Ṣé èyàn ní jáyọ̀ ọmọláyọ̀? Ní jáyọ̀ ọmọláyọ̀. Ọ̀gá wo sọ wọ́n rẹ̀ láti àṣìṣe rẹ̀.
Ẹ bọ́ ṣòkòtò yín yẹ, sígílẹ̀tì yẹ, ẹ bọ́ sígílẹ̀tì yẹ.
Wọ́n rẹ̀ láti àṣìṣe rẹ̀. Ọmọ ìbò rẹ̀ dì. Wọ́n rẹ̀ láti ẹ̀rà ẹ lọ́lẹ̀ ni o.
Ìjẹ́ ọ̀gá fọ́tò kì í fẹ́ ìdí sí asán.
Fọ́tò rẹ̀ lọ.
Ẹni kọ́ kẹ́kẹ́.
Ẹ mú kátà yẹn jáde, ẹ mú kátà yẹn jáde.
Wọ́n pátá bàtà kọ́ yẹn ṣe bí olórí ibú.
Ọyá, ẹ tú gbogbo àpò yín, ẹ tú gbogbo àpò yín.
Ẹ̀hẹ́, ọ̀yá. Ẹ tú gbogbo ẹ̀.
Ẹ jẹ́ tí wàá
Gbogbo ẹ̀ pátápátá, gbogbo àpò látú mọ́ra.
Olórí ibú kó pátá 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 sínú ìṣòkòtò.
Ọ̀yá, ìtú. Màá fún àbí tú o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá tú bẹ́ẹ̀ tú dáadáa.
Ẹ má fọwọ́ gbẹ́kùn.
Ẹ tú, ẹ tú, ẹ tú, ẹ
Fọwọ́ gbẹ́kùn.
Wọ́n bá tó pọ̀ ká yá mọ́ra.
Ọ̀yá, ọ̀yá, ẹ kó àpò gbogbo nǹkan tó bá wà lápò yín síta jàre.
Ó yá, ẹ kó nǹkan tó wà nínú lálùbàgì yẹn jáde. Inú lálùbàgì yẹn, tú, ẹ tú, ẹ tú. Ẹ máa nà lẹ́yọ kọ̀ọ̀kan.
Ọ̀yá, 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 ẹ̀dá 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 kí a tún ẹ̀ amú sóde lẹ́yọ kọ̀ọ̀kan.
Ọ̀yá, ṣí pàǹtí dáadáa.
Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa.
Lo pàǹtí.
Ẹ gbé sókè, ẹ gbé sókè.
Ẹ má
Ẹ gbé sókè. Ó yá, ẹ jù síbẹ̀ yẹn, ẹ tún mú mi fìlà tẹ ẹ mú yẹn. Nǹkan díẹ̀ wà pé ayọ̀nà etí wọ́n ti bá yọ̀nà ẹjẹ́ tì.
Ta ló ní fìlà?
Ló mú ọmú kan mọ́ra ni. Ó kì í sínú rẹ̀ ni. Ó kì í sínú rẹ̀ ni pàǹtí gangan fẹ́ lò gangan.
Ta lélẹ̀ ẹ kí ló wà nù ọlẹ́? Ọ̀yá, ẹtú ẹtú ó lè fọ́tò lè àlẹ́ bẹ̀ ẹtú.
Píkṣọ̀.
Ẹtú lálọ́ọ̀nù yẹn tán, ẹtú lálọ́ọ̀nù yẹn tán, àfẹ́ rí lálọ́ọ̀nù yẹn. Ẹ fọ́ra ẹ mọ́ra wọ́ ara yín ṣe.
Ṣòkòtò rí nìyẹn, bọ́ ṣòkòtò rí yẹn. Bùkátà dání.
Yìí sí ibi mo yí sódì náà. Yìí fẹ́ náà.
Ẹ gbé sókè.
Àwọn olùdí ọ̀nà ìgbọ́n tóbi.
Kọ́gọ́gọ́.
Ẹ wọ́n wéré. À ń sọ̀rọ̀ gidi ọ̀rọ̀.
Kí lorúkọ yín?
Jẹ́mi bọ́ wáhùn, jẹ́mi bọ́ wáhùn. Gbàdá ní ọ̀sán fún ìgbàdá ní. Mọ̀mọ́ lu.
Mọ́mọ́ lu.
Ẹ gbójú sókè. Ta ló ń bá yín sọ̀rọ̀? Ọ̀yá, dìde. Ẹ dìde ká mú pátá yẹn kẹ́ nà ẹmu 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 ẹmu.
Ọ́fíìsà, take am.
Ẹmu pátá.
Gbàgbàgbà.
Ẹ jẹ́ kó sùn.
Ẹgbẹ́ pátá rẹ̀ dání.
Ẹgbẹ́ dání kẹfẹ́.
Àtọ́jọ́ tẹ ti ń ṣe àṣírí yín túlẹ̀.
Ẹ wo bí, ẹ wo bí, kí lorúkọ yín?
Ẹgbẹ́ pátá yẹn sókè.
Kí lorúkọ yín? Ẹjọ́ ìyá ìṣiṣẹ́ wá jàre à.
Ẹ dá wèrè. Wèrè aṣòṣì máa mọ̀.
Ìyá ọlọ́mọ yẹn kó gbọ́mọ ẹ̀ jáde.
Àwọn ọmọ náà sọ́nà.
Ọyá, gbé jáde, gbé jáde ná.
Lórí ibú ẹni òfò.
Ìwọ náà lè fẹsẹ̀ fẹ́.
Kí lorúkọ yín?
Ẹ spend ẹ ẹ ẹ hàn.
Kí lorúkọ yín?
Òjò.
Ẹ máa lanu, ẹ máa sọ̀rọ̀ kíákíá, fast fast. Òjó kí ni?
Òjòjò mọ́.
Òjó Ọ̀làdìpúpọ̀. Kí ni èjì yín?
Aláyàláyẹ ò lòdì púpọ̀.
Ẹ sọ̀rọ̀ kí àjọ.
Ẹ 59. Fóònù nọ́mbà yín kọ́? Ẹ mọ̀ sórí. Ok, bólẹ̀ ti wá? Ẹ ìlú ọmọọba. Ṣé ọmọ ìlú ọmọọba ni yín? Bó ni ní ìlú ọmọọba? Ẹ òkè.
Òkè náà street ló ń bá yìí.
Òkè náà. Nọ́mbà ilé yín kọ́?
Mi ò mọ nọ́mbà ilé mi.
Ẹ mọ nọ́mbà ilé yín níbi tẹ́ ẹ wà nílò?
Ẹbí mo wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo ṣe kú lọ sọ̀rọ̀ ní mi ò mọ̀.
Ẹ mọ nọ́mbà ilé yín. Kí iṣẹ́ wo?
Kò lè mọ nọ́mbà ilé ẹ, kò lè mọ nọ́mbà ilé ìgbà tọ́wọ́ ìyá ò tí ì dùn ún, tí wọ́n wá igi 2 by 2 kí wọ́n fi sọ ní ẹnu kẹ́nu ẹ wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Báwo ni fẹ́ mọ nọ́mbà ilé ẹ? Ọ̀tẹ́ tí wọ́n ti ṣe factory resetting fún ọpọlọ ẹ̀, kò tí ì rí factory resetting, wọn ò reset orí ẹ̀ fún. Kò lè rántí fóònù nọ́mbà ẹ̀, kò lè rántí àdírẹ́sì ilé tó ń gbé, kò lè rántí. Báwo ni fẹ́ rántí? Ṣùgbọ́n wọn náà sì fi ń bà á lára tẹ́tẹ̀tẹ̀, wọ́n sì ń bà á tẹ́tẹ̀tẹ̀ ni. Ẹ mú kẹjù sáré àwọn boys níta. Ẹ rí pé pátá yẹn, ẹ rí pé obìnrin nínú bí pátá yẹn yẹ kọ́kọ́ fi ṣe ọbẹ̀ fún ni, kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jẹ́ kẹwàá sáré àwọn boys kí wọ́n ṣe ìdájọ́ ọwọ́ fún. Fìlà ló tún gbé yìí o, wẹ́n tẹ́sán pátá síta ní ẹlẹ́ni. Bóyá ọkọ̀ rà fi hang, bóyá bẹ́ẹ̀dì onírin náà ń lò tó ra fi hang, tó fi pátá hang bẹ́ẹ̀dì. Aṣọ àrà yìí, ó gbé pátá. Bí wọ́n ṣe pátá sínú compound, ó gbé pátá. Kí ló fẹ́ fi ṣe ẹ́? Ọmọ aláwọ̀ tó máa tà á fún o. Ara tá à ń sọ fún yín lélẹ̀. Tẹ bá bí wèrè yìí dáadáa, a ní kò síṣẹ́ nílùú ni. Tá bá wá gba ìlú tiwa, èèyàn bá wa, èèyàn kọ́ bá yín sọ̀rọ̀ náà.
Kó tó di pé mo lọ síbi àwọn fídíò tó kù tí mo fẹ́ play, ẹ̀yin bàbá wa, kábíyèsí o, olórí ládéládé Ògúnwùsì o, gbogbo èèyàn bá pátá, meeting tẹ́ lọ ṣe, ṣé kìí ṣe pé dẹ̀mọ́ mo wà ẹ́, dẹ̀mọ́ mo wà, bọ̀rọ̀ mi sọ̀rínù mi, dẹ̀mọ́ mo wà, ṣé kìí ṣe pé ohun tá a fẹ́ gbọ́ òun ni wọ́n play fún wa? Ṣé kìí ṣe pé ohun tá a fẹ́ rí òun lẹ ṣó fún wa? Ṣé kìí ṣe pé meeting àti pàdé àwọn first class, second class, third class, 50 class, 99 class, ṣé kìí ṣe pé ẹ ti ṣe ní overnight? No, mo kàn béèrè yín ní o. Ẹ̀yin ọba wa, opinion tèmi náà, ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ bá support ẹ̀, ẹ lè bá mi kọ sí comment section. Tẹ́ bá dẹ̀ oppose ẹ̀ náà, ẹ lè bá mi kọ sí comment section. Ṣé kìí ṣe pé wọn tẹ ẹni tó fẹ́ gbé lọ ṣú ẹ̀ fún wọn? Fídíò pọ̀ ní fídíò tí máa play fún yín. Ẹ̀yin ọba wa, wọ́n ní tí kókó bá ń fẹ́yàn lẹ́fẹ̀ẹ́, èèyàn kì í jorí ìmọ̀dò. Tí wọ́n bá dẹ̀ jorí ìmọ̀dò, àwùjọ kóńdó la kì í lọ. Tá a bá débẹ̀, a máa mọ̀ wọn ara ẹni ni. Ẹ̀yin bàbá wa, ọ̀dọ̀ yín nìkún wà. Tẹ́ ẹ bá yọ ẹ mọ̀, inú ò ṣe ṣe bí igbá àbámọ̀rúfẹ́ tẹ ní sí wa. Èèyàn kì í ṣẹ̀gúsí, kò ṣeé ṣẹ́wò. A lè ní meeting tẹ́ lọ ṣe yìí, ẹ ẹ̀ tí pamọ̀pọ̀ lẹ́yìn. Ṣé ẹ wò pé ká gba Yorùbá Nation, ká dá dúró ló lè pé? Ṣé kìí ṣe pé ẹ gbé wa ní gúgúmù? Ṣé ẹ gbé wa ní gógó? Ṣé kìí ṣe pé ẹ kàn play àwọn kankan fún wa pé ẹ wò ó, kàṣẹ wọ́n ti pé àṣọ nǹkan fún yín ló? A dúpẹ́ lọ́wọ́ yín o, nípa pariwo o. Ẹ̀yin ọba wa, ẹ̀ ṣó fèsì o. Ẹ̀yin náà pọ́n wọlé nì. Tẹ́ ẹ bá lọ, kí la máa ṣe? Ta lè sọ yín mú láṣọ ni? A kàn máa pariwo náà ni. A lè máa fi sí recording wípé ọba báyìí nígbà báyìí òun tún lọ sáà láti tà wá. Pẹ̀tí mi tọrọ dé, ẹ ẹ̀ ṣe pé bàbá Tinubu, kẹ́ ẹ pé bíríkótó, kẹ́ ẹ pé bíríkòtò, kẹ́ ẹ pera yín mọ́ra. Àwọn olúkáwáàsì àbí kí ní olúkáwáàsì àbí kí náà pè wọ́n tó rán ẹ̀ṣẹ̀ tún wọlé Nàìjíríà yìí, tó bá ṣe tán, tó bá pọmọ tálíkà tán, ṣé wọn ò ní pọmọ olówó? Tó bá ṣe tán nílẹ̀ Haúsá, ṣé wọn ò ní darí wá sílẹ̀ Yorùbá? Ṣe dẹ̀ pé àwọn tí wọn everyday ni wọ́n ń support wọn, full support tó máa ń fún wọn. Mo ní fídíò kan bíi tí máa play fún yín at the end of this show. Haúsá ni wọ́n fi sọ̀rọ̀ ń bẹ̀, torí àwọn fans náà pé Yorùbá wuyì ẹ tó bá sọ pé fídíò kan Haúsá ò kí ń play ẹ̀, ó ní máa ṣe play ẹ̀ fún yín. Ẹ máa gbọ́ lẹ́nu obìnrin kan tó raise alarm ní Sokoto pé wọ́n wọlé ìdókùdó burúkú ni, àwọn tó ti mú gàngán ṣì pọ́nrán burúkú ni wọ́n náà rí, wọ́n rí bọ ọmọ lábẹ́ lójú àwọn òbí ẹ̀ ni wọ́n olúmọmọ tírí mọ̀mọ̀ ìyàwó lójú ọkọ. Kódà wọ́n láwọn ọkùnrin míì gan, wọ́n ń gbẹ̀yìn wọlé fún wọn ní pọpá tí ń panpà, wọ́n náà ń tìbọ̀ fún wọn ní. Obìnrin yìí pariwo síta, ó pe governor Sokoto ní ẹgbàá wọn tó lè jẹ́ àwọn ọmọ tìyín ni wọ́n ń ṣe báyìí, kẹ́ má sọ̀rọ̀. Wọ́n ń jí wọn gbé, wọ́n ń jí wọn pa, wọ́n ń kó wọn, wọ́n ń gbalé, wọ́n ń gbà tọ̀hún. Lóbìnrin yìí pariwo síta, ẹ fẹ́ gbọ́? Wọ́n ti lọ gbé. Sọ pé mi ò gbọ́ Haúsá, ṣùgbọ́n àwọn tó gbọ́ Haúsá náà túmọ̀ ẹ̀ fún wa. Wọ́n ti lọ gbé woman yìí. Ìjọba tí ò rí fóònù àwọn tí wọ́n ń jiyàn gbé, tí wọ́n rí track, wọ́n rí fóònù track woman yìí track, wọ́n ti lọ gbé o. Kí ni wọ́n máa fi ṣe? Èyí ọba wa, ṣe ti wá rí ní pé, ṣe ti wá rí pé nísìn ó bébì ṣe ń wò ó dàbẹ̀ ni pé wọ́n ti legalize ìjínigbé ní ọ̀dọ̀ wọn. Tẹ́ bá wà pé kò kàn wá, kò kàn wá, tí bàbá Tinubu bá bọ́lẹ̀ pàpín ẹ̀wọ̀n aṣọ ọdún 8 tó máa yẹ kó tiẹ̀ ṣe lásìkò tá a wà yìí ni, tó bá wá bọ́lẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Gbogbo tó bá Tinubu ṣì ń sọ ilé ìsọ̀tọ̀ ọ̀hún tó yẹ pé ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ tá à ń tẹ̀lé, tí ìdílé ti jẹrà nísìsiyìí, tí kúrú náà ti mú everybody nídìí. Tó bá Tinubu bá wá bọ́lẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ẹ rántí pé Buhari, gbà tí Buhari wà ńbẹ̀, ó ṣí border ni. Ayé Abacha, ó ṣí border ni. Wọ́n ti láwọn Ìgbò ò lè jẹ president. Tó ti Tinubu bá tún bọ́ bẹ̀, tó bá tún bọ́lẹ̀ ńsìn, àwọn arábí náà tún máa débẹ̀.
By that time, ìlú máa ta dìríkà rice. Ọ̀nàpọ̀ rice ní sí bóyá 80,000 àbẹ́rẹ́ náà pàpọ̀ rice. Minimum wage 70,000, 30 days make a salary. Kò bá àpò, kò lè àpò rice ẹyọ kan. Èló lè pọ̀ sí? 1,200. Wọn ò rójú to everything, gbogbo ẹ̀ ti dàrú. Adé ń pariwo fún pé Yorùbá Nation la fẹ́. Lèmi sọ fún pé meeting tẹ́ ẹ ṣe yẹn, táwọn kan ẹ̀yin ọba ẹ̀ wá àdúpẹ́, ṣùgbọ́n ẹ bá wa ṣe ìtọ́ yẹ pé ẹ̀yin ọba first class, second class, gbogbo ẹ̀yin ọba tó pẹ́ ẹnu yín tọrọ ẹ tẹ́ máa ṣe pẹ̀lú bàbá Tinubu àtàwọn olóṣèlú tẹ́ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá lọ́kàn. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa náà, ẹ try kẹ́ bá wa confuse wọn. Àwa ń sọ tiwa ní èyí náà gbégbé sẹ́lẹ̀ lọ́dọ̀ tí yín. Èyí tẹ́ ń wo ṣó ẹ bá wa thumb up kó lè bá a circulate, kó recommend ẹ káàkiri, ẹ ṣí ẹ káwọn èèyàn rí wípé Yorùbá wuyì. Èmi sọ pé opinion tèmi ni mò ń sọ nípa èyí o, wípé ẹ̀yin ọba wa, ṣé kìí ṣe pé ní tá a fẹ́ gbọ́ òun lẹ ṣó fún wa, ohun tá a fẹ́ rí òun lẹ ní kó fi hàn wá lọ́sàn-án? Ṣé kìí ṣe pé ẹ ti ṣe meeting overnight, tàbí bóyá alẹ́ lè máa padà wá ṣe meeting November 7, 2024? Èso oore ni ẹjọ́ so ńlẹ̀ Yorùbá o, èso oore ni ẹjọ́ so pé ah, lẹ́yìn meeting yẹn báyìí, àṣà bàbá wa, àṣà àwọn náà ń dọ́gbọ́n ni, àṣà fọgbọ́n sínú ni, àṣà fi bẹ́ẹ̀ ni kejì ká ṣe máa sọ. Ẹ̀yin ò ní wá wa tì, àwa náà ò ní fi yín ṣàwátì. Tó bá ń gbọ́, mi ò fẹ́ kó o kú o, mi ò fẹ́ kó o kú, àfẹ́ kẹ́ ẹ kú o, Ọlọ́run ọkàn wa, a ò fẹ́ kẹ́ ẹ kú. Táwọn bá wá fẹ́ kẹ́ ẹ kú, àwọn ọmọ tálíkà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà náà, ẹ má gbàdúrà káwọn ọmọ yín náà síwájú yín lọ. Ẹ ìyà yìí pọ̀, ìyà yẹn pọ̀. Àwọn tó wà nílé wọ́n ń jẹ orí burúkú ìyà. Àwọn táwa lẹ́yìn odi náà, ọkùn ò balẹ̀, àti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, àti wọ́ nídìí, ẹlòmíì ti wọ́ níhà. Ẹ jọ̀ọ́, ṣó ti wá clear sí yín sí pé ó dẹ̀ kí wọ́n ti legalize ká jínigbé nílùú wọn? Ìgbà wo ni wọ́n ní generalize ẹ̀? Ṣùgbọ́n ti pa ewu kó generalize Sharia law. Gbogbo 19 governors no against it, no support ẹ̀ pé kó generalize Sharia law. Tó bá yẹ pé bàbá pé olórí wọn kan ló wà ń bẹ̀ ni, pápáyé Buhari ni, ṣé wọ́n ti ní sign ẹ̀ ni? Wọ́n máa sign ẹ̀. Mélòó làwọn ọmọ wa tó wà ní kinní péréje ni àbí péréte? Ah, Ọlọ́run ṣàánú fún wa o. Ẹ wá ohun tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. Mo fẹ́ play fídíò kan fún yín bẹ́ẹ̀. Kí n tó play, ẹ kọ́kọ́ bá mi wọlé. Ẹ ti rí, ẹ ń gbọ́rọ̀ lẹ́nu wọn. Ṣé ẹ mọ̀ pé àwọn eléyìí kì í ṣọmọ Yorùbá? Ẹ máa sọ̀rọ̀ lọ́wọ́.
Ń tẹ̀lé wọn lọ, máa ọkọ̀ máa lọ ń gbé ẹni ẹ̀ wá.
Bẹ̀rẹ̀ fún yín kí n tó mẹ́yìn.
Ọkọ̀ máa lọ ń gbé ẹni ẹ̀ wá ni.
Wọn kàn máa lọ ń gbé wá ni.
Bẹ́ẹ̀.
Apá àbò ni wọ́n ń gbé lógùn State?
Ọmọ lọ káwọn èèyàn wá.
Mi ò gbógun State, Èkó lèmi ń gbé.
Èkó ló ń gbé?
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ọmọ Delta ni ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ń gbọ́?
Ok, àwọn náà kàn gbà ẹ́ síṣẹ́ àbí?
Bẹ́ẹ̀.
Inú oko ni wọ́n máa ń wà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ máa ń jẹ wọ́n yà kan tó bá ti gbé wọn ní oko?
Ìrora, wọn kì í jẹ wọ́n yà.
Ẹ́?
Wọn kì í jẹ wọ́n yà, wọn kì í jẹ wọ́n yà.
Tó bá ti gbé wọn dénú oko yẹn, kí ni iṣẹ́ tiwọ́?
Àá kàn máa dúró ti ẹni yẹn ni.
Hmm?
A kàn máa dúró ti ẹni yẹn ni.
Ẹ máa so ẹni yẹn mọ́lẹ̀ àbí?
Àwọn ń so.
Ẹ́?
Àwọn kì í so wọ́n.
Àgágà ẹ lè fi ọ sínú igbó kẹ má so tó ń ṣe.
A kì í so wọ́n, a kì í so wọ́n.
Ẹ́?
A kì í so wọ́n.
Yóò wọn àwọn máa rìn káàkiri.
Irọ́, ọkàn máa jókòó sójú kan ni.
Ẹ wá máa ṣọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Gbọ́dọ̀ máa ń sùn nínú oko yẹn náà máa ń sùn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹni bẹ́ẹ̀ tẹ̀ ń fún wọn ni?
La máa tẹ́ nǹkan sílẹ̀ fún wọn.
Ẹ dẹ̀ ní so wọ́n fúnjọ́ 5?
A ní so wọ́n, bẹ́ẹ̀ ni.
Now, inú iṣẹ́ àjínigbé tí wọ́n ń gbé àwọn ìwà sínú oko yẹn, tí wọ́n ń gba owó, tí ẹ̀ ń pín owó tí wọ́n pín tí ó pọ̀ jù fún ẹ, ó tèlò? Pé the highest money tó ti gbà pé wọ́n ṣe ẹ̀ lówó, pé wọ́n jí?
1.4 ni.
1.4 ló ti gbà tó pọ̀ jù?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Tí ó jẹ́ pé commission tiẹ̀?
Bẹ́ẹ̀.
Kí ló fowó yẹn ṣe?
Máa fi mọtí, mi dẹ̀ gba ilé. Mo gba ilé.
Ó ṣe sùn
Gbọ́dọ̀ gbálé sí?
Mo gba ilé sí Àjà.
Àjà.
Bẹ́ẹ̀ ni.
So tíṣẹ́ bá ti wà náà kàn máa pè ẹ́ tó máa tó máa fi
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ mẹkáníìkì àbí ti bíríkìlà?
wá.
Oníyàwó?
Bẹ́ẹ̀ni.
Gbóníyàwó ẹ̀ wà?
Ó máa dóbò.
Ẹ̀pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ńkọ́?
Wèrè somebody.
Jacob lórúkọ mi, Jacob Onukwese.
Jacob onígbèsè.
Onukwese.
Olókùnèsè. Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Delta ni.
Delta State.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Gágà?
Bẹ́ẹ̀ni.
Ṣọmọ àdúgbò kan náà nìyí ni?
Irọ́, àjọ mọ́ra náà ní Ìjẹ̀bú níbàyìí náà láti jọ mọ́ra.
Ẹ mọ̀ra.
Níjẹ̀bú Òde àbí?
Ẹni bí náà ló máa ń tẹ̀lé ẹni ibi kiri.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo ni wọ́n ṣe?
Iṣẹ́ oko ni máa ń ṣe sà.
Iṣẹ́ oko.
Mò ń dáko ní, bẹ́ẹ̀ ni sà.
Bó ló ti ń dáko?
Ní Ọ̀sà àti J4.
Ẹ́?
Ọ̀sà àti J4.
J4.
Bẹ́ẹ̀ni.
Ló ti máa ń dáṣẹ́ oko.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú gangan ní Delta, ní apá ibo ní ẹ ní Delta?
Láì Ozoro.
Ẹ́?
Ozoro.
Ozoro.
Bẹ́ẹ̀ni.
Ozoro local government.
Bẹ́ẹ̀ni.
Ó tó ọmọ ọdún mélòó báyìí?
Bíi 33 ni.
33 years. Oníyàwó?
Bẹ́ẹ̀ni.
Bó níyàwó ẹ wà?
Ìyàwó mi wà ní Jẹ̀bú.
Ẹ́?
Ó wà ní Jẹ̀bú.
Ó wà ní Jẹ̀bú, Ìjẹ̀bú Òde àbí?
Bẹ́ẹ̀ni.
Apá àgbo ni ó gbé Ìjẹ̀bú Òde?
Ní láìsí Dọ́wà.
Ìdọ́wà.
Bẹ́ẹ̀ni.
Níjẹ̀bú Òde ní ìwọ àti ìyàwó ẹ̀ ń gbé. Tọ́ erin já o àfìrìnsó ìlẹ̀kẹ̀já tòwútòwú ọwọ́ àwọn agbófinró ọlọ́pàá, àwọn anti-kidnapping squad ní ìpínlẹ̀ Ògùn, ọwọ́ àwọn tí wọ́n tó bà náà ni àwọn eléyìí tẹ́ pé èyí tí wọ́n yọ̀ láàyò ní iṣẹ́ ìjínigbé gbowó owó ńláńlá. Wọ́n kó àwọn èèyàn pápá mọ́ra wọ inú oko oní Ọ̀sọ̀sà àbí lẹ́ máa ń kó wọn lọ. Wọ́n nínú igbó kan ní Ọ̀sọ̀sà ni wọ́n máa ń gbé àwọn tí ọwọ́ bá tẹ̀ lọ tí wọ́n gba owó ribiribi ní ọwọ́ wọn. Alàgbàyé Abíọ́lá Òdúyẹmí, òun náà ni igbákejì àwọn igun yìí tó yẹ pé iṣẹ́ tí wọ́n yàn láàyò òun náà sì ni ẹ ti gbọ́ tí wọ́n ń sọ yìí. Tọ́ alàgbà yìí, ẹni tó jẹ́ ọ̀gá yányán,
Chiamano.
ọ̀gá tó gba gbogbo okùn, tó gba gbogbo ìràwọ̀ nínú kájínigbé gbowó, ká kóyàn ní papámọ́ra, ká gbowó ńláńlá lọ́wọ́ wọn, òun náà ni ẹ láǹfààní àti máa wòye ẹ̀yàn gbogbo ọmọ Nàìjíríà àti ẹ láǹfààní àti máa wà káàkiri àgbáńlá ayé.
Káwọ́ sókè fún Chiamano tuálé o.
Kí lorúkọ tiẹ̀?
Orúkọ mi ni Abọ́lájí Alẹ́ṣe.
Ẹ́?
Abọ́lájí Alẹ́ṣe.
Abọ́lájí Alẹ́ṣe. Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Àgọ́ Ìwòye.
Àgọ́ Ìwòye. Apá àbólá Àgọ́ Ìwòye?
Ah, mi ì mọ́lé púpọ̀. Mi ì mọ́lé púpọ̀.
Ó dàgbà sí Àgọ́ Ìwòye ni? Ẹ́?
Outside mo stay sí.
Outside ibo?
Mali, Ghana.
Mali, Ghana ló gbé.
Bẹ́ẹ̀.
Ìgbà ló bẹ̀rẹ̀ sí rìnrìn àjò lọ sí Mali, Ghana?
2016.
Ẹ́?
Láti 2016.
Láti 2016 ló kàn ti máa ń travel káàkiri.
Ni mo ti ń Mo ti ń ṣiṣẹ́ ń bẹ̀.
Ẹ́? Iṣẹ́ wo ló ń ṣe?
Mechanic ni.
Mẹkáníìkì mọ́tò?
Bẹ́ẹ̀.
Ní Mali àti ní Ghana.
Bẹ́ẹ̀.
Tó ìwọ tó ọmọ ọdún mélòó báyìí?
I'm 42 years.
Ẹ́?
42 years.
42 years. Eléjì ẹ̀wá kí ọ̀rọ̀ balẹ̀ yá. Abíọ́lá àbí?
Abọ́lájí.
Abọ́lájí, báwo ló ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìjínigbé gbowó? Báwo ló ṣe kó àwọn ẹgbẹ́? Báwo ló ṣe kó wọn jọ tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní jí àwọn èèyàn gbé tí ẹ̀ ń gba owó ńláńlá, owó ribiribi lọ́wọ́ wọn? Báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ẹni tó jẹ́ ọ̀rẹ́ títí mi nìyẹn.
Hmm?
Ẹni tó jẹ́ ọ̀rẹ́ mi nìyẹn.
Òun ni?
Abíọ́lá.
Abíọ́lá.
Eh.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni.
Àjọ wà tẹ́tẹ́lẹ̀.
Ẹ́?
Wà ládùúgbò ni.
Abíọ́lá ti máa
Yí padà síbẹ̀, yí padà síbẹ̀ mọ́yìn jẹ́.
Àjọ wà ládùúgbò ni.
Ẹjọ́ wà ládùúgbò ni. Ó ní pàṣẹ èèyàn kan ló ń gbà mọ́ ẹ.
No, ẹni tó pàṣẹ mọ ẹgbẹ́ àti ẹjọ́ kọ́lé sàdúgbò ni. Ẹni tí ó pàṣẹ mọ bí ẹ̀gbọ́n nìyẹn jẹ́ sí wa.
Kẹ́hìndé àbí?
Bẹ́ẹ̀.
Òtún rẹ̀ ni o fi mọ òun àbí?
Ẹ bí tú ẹ náà máa sọ pé mo fi mọ̀ because
Ok, now báwo ló ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní May ọdún yìí náà mo ṣe bẹ̀rẹ̀.
Ọdún táwa yìí náà yìí?
Bẹ́ẹ̀.
Ok.
Akọ́lu first day, akọ́lọ gbé woman kan ní Ṣàgámù.
Hey.
Gbé woman kan.
Mi ò tí àti mi ti béèrè ẹni tẹ́kọ̀ lọ gbé ọ̀ gbígbé. Kí ló sún ẹ dé iṣẹ́ kájínigbé gbowó? Báwo ló ṣe bẹ̀rẹ̀? Torí Abíọ́lá, kí lórúkọ ẹ yìí, ó ṣàlàyé kan wípé nígbà tí alàgbà Kẹ́hìndé tó ń ta bàtà ní Ìjẹ̀bú-Òde ń dọ́wà bí?
Náà, Ìjẹ̀bú-Òde.
Ní bọ́nà jọ pé tó ń ta bàtà, wípé true wọn Kẹ́hìndé ẹ̀ ló introduce
Bí ẹ̀gbọ́n ló jẹ́ sí wa.
Ó wá ní nígbà tí wọ́n ní kò ń wá bá ẹ ńgbà yẹn, tó ń wá bá ẹ pé òun ṣiṣẹ́ ajínigbé gbowó, ó máa ń kidnap, ó máa ń gba ransom ńláńlá. Ó ní ó sọ pé ó ṣe ń gbáradì pé ó fẹ́ kó àwọn ìbọn kan wọlé, pé tí àwọn ìbọn yẹn bá wọlé ní iṣẹ́ máa bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, báwo ló ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ajínigbé gbowó?
A bẹ̀rẹ̀, nígbà tá a bẹ̀rẹ̀, a kàn wá ìbọn a máa lò, a rí ìbọn.
Ṣé ibi tó travel lọ, ó máa ń ṣe kidnapping bẹ́ẹ̀ ni?
Náà, iṣẹ́
Ayé ò gbà wọ́n bẹ̀ yẹn.
Ni wọ́n wá introduce aláàjì kan sí mi, má aláàjì kan, má aláàjì yẹn ló bá wá ìbọn tí a lò.
Látọ̀hún ló ti ń lùsẹ̀sẹ̀?
Náà.
Gbà tó dé.
Ibi ìbáyìí náà ti introduce.
Bíkúlé ò pa ní, tòde ò lè pa ní, ara ayé ẹ gbọ́. Bíkúlé ò pa ní, tòde ò lè pa ní, ara ayé ẹ gbọ́. Àwọn tó ń bá ẹ jẹ, àwọn tó ń bá ẹ mu, àwọn gan lọ̀tá ẹni. Ọmọ aráyé kan pa, màmá gbára lé wọn. Ọmọ aráyé kan pa. Ṣé bẹ́ẹ̀ ti rí? Tí ò bá lọ́wọ́ onílé nínú, àlejò ò ní wọ̀lú gàchà kó máa wá náwó sí sàárè àfọ́jú pé afọ́jú náà sin síbẹ̀ yẹn. Ó ti lọ́wọ́ ọwọ́ ara lé nínú ni. Ẹ jọ̀ọ́, tó yọ lẹ́yìn tẹ́lẹ̀ bá ti download Tap Tap Send, ẹ ló bá mi download Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola TTS. Èmi ò ń ṣajínigbé, mi ò ń ṣọlẹ̀ o, owó làwa ń ṣẹ́ o. Ẹ lo promo code mi ní àkọ́kọ́ tẹ́ bá kọ́kọ́ fẹ́ send owó, kí lè bá a gba bonus ní o. Ẹ ṣàánú ajé o. Ẹ̀yin tẹ̀lé ń wọ́kọ, tẹ̀ ń wáyàwó, tẹ̀ ń wá companion, abẹ́ni tí nǹkan ń ṣe láàgọ́ ara, ẹ bá wa kàn sí Renis Connect. Àwọn náà máa connect yín pọ̀ pẹ̀lú olólùfẹ́ tó dáa, tó lálùbáríkà, àti ń ṣèyàwó o, àti ń máa ń kára o. Tí abẹ́dẹ́ nìkan tó yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara, ẹ kàn sí Renis Reshape. Àwọn lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Ẹ number one náà, ẹ bá mi wọ àwọn people yẹn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe gbọ́ Yorùbá lẹ́nu wọn. Ṣé wọ́n jọmọ Ìgbò? Ṣé pàtí fáwèrè lọ́yàn àti kẹran mérò o? Àbẹ́ ẹ̀ tí ìpa ti kẹran mérò nísìn. Irú àwọn eléyìí sìn, wọ́n á máa sọ Yorùbá, wọ́n á máa pòwe. Ìtòníyàwó òun wà ní Jẹ̀bú, bóyá ọmọ Yorùbá ló fẹ́ o. Wọ́n tún máa lù wọ́n lù wá ní jìbìtì ara, àbí wọ́n tún jiyàn gbé nílẹ̀ Yorùbá, wọ́n tí wọn ò lè ṣe ní Niger tí wọ́n ti wá, Delta tí wọ́n ti wá, tó pé àwọn olórí wọn, wọn ò gbà wọ́n láyè ń bẹ̀ nílẹ̀ Ìgbò. Wọ́n tí wọ́n bí ẹlẹ́yà wọn rẹ kí wọ́n dán lára ni wọ́n wá ń dán lára nílẹ̀ Yorùbá with the support of àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan. Ẹgbẹ́ bí tó lóun ti ń bọ̀. Ṣé ẹgbọ́ bí tó lóun ti ń bọ̀? Ẹ o, ibẹ̀ ló gbé, ibi ẹgbẹ́ lẹ̀ ṣe ìwà ibi tí Yorùbá gbé ló máa ń wù. Ṣèpá tó ń wọlé iná tó pọ̀ sí ń wọlé wá nìyẹn. Aláàjì wo ló kò bọ́n fún wọn? Olúwo ò ní rí yẹn ń sìn. Olúwo ò ní aláàjì yẹn kó sọ̀rọ̀ nípa ẹ̀. Má ṣe play fídíò woman tí mo sọ pé wọ́n gbélé Haúsá yẹn o, pé ìjọba ilẹ̀ Haúsá lọ gbé. Mo máa ṣe play ẹ̀ fún yín o. Ẹ gbọ́ná, Ọ̀sọ̀ọ̀sà àti Ìjẹ̀bú Òde, Ọ̀sọ̀ọ̀sà ní ìlú bàbá Ògúndé làwọn ajínigbé ti ń gbèyàn. Ó red, Ògún gbọ́, ó ti red. Àwọn tí wọ́n ní wọ́n mọ̀mọ́ gba nǹkan ìṣẹ̀ṣe wa lọ́wọ́ wa láti fìyà jẹ wá ni. Ṣó wá ń jọ bẹ́ẹ̀ ń sìn àbí òjọ bẹ́ẹ̀? No, ṣó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́? Ṣé kò máa fi ẹsẹ̀ méjèèjì tiro gàtẹ́gàtẹ́ báyìí? Ṣé kò máa kílẹ̀ sẹ́mi àti yín nísìn Ọ̀sọ̀ọ̀sà? Ọlọ́run bàbá wa wà dẹ́fílìṣì ìbá ti páyé ìgbà kan ni tí àwọn eléyìí náà máa sọ̀rọ̀, èyí òkú náà máa ń jàkàrà. Wọ́n mọ ohun tó máa ṣe fún wọn.
Bọ́n máa sọ fún wọn pé kó wọgbó lọ ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá lé ní ìsìn àtèmi àti yín, gbogbo wa là lọ́wọ́ ń bẹ, gbogbo wa là lọ́wọ́ ń bẹ. Tílẹ̀ Yorùbá ò bá padà sómìnira, gbogbo Yorùbá Nation la fẹ́. Èèyàn bá wa, Yorùbá Nation la fẹ́. Tílẹ̀ wa máa wà secure both physically and spiritually. Yorùbá Nation la fẹ́. Ní wọ́n fẹ́ ṣe Ìsìlámù, kó máa lọ ṣe Ìsìlámù tiẹ̀. Ní wọ́n fẹ́ ṣe Christian, kó máa lọ ṣe Christian tiẹ̀. Nǹkan àwọn bàbá wa tí wọ́n fi ń rólé níjọ́ kìíní àná, tí wọ́n fi ń cover everywhere níjọ́ kìíní àná, kìíní àwọn bàbá wa tó mì yòròyòrò, kó máa wá gbé bọ́tà, kó máa wá secure ọ̀lẹ̀ wa. Ayé ìgbà wọn, ẹ wí fàlejò kó lọ, ẹ ti ṣàṣàrà bàgbó. Ẹ wí fàlejò kó lọ, ẹ ti ṣàṣàrà bàgbó. Wọ́n á ti ṣàṣàrà bàgbó. Orí ibú tó bá wà nílùú á máa lọ. Àwọn kan wá wó láti ìlú wọn. Ilẹ̀ Yorùbá wa ládájú, àwa accommodating, àgbà ilé lálejò, àgbà tọ̀hún lálejò, àwa la gba wèrè láti kínní, àwa la gba síwín láti, àwa la kó gbogbo wọn mọ́ra. Wọ́n wá eyín, wọ́n wá ń gé wa jẹ. Eyín tá a pọ́n wọn, wọ́n fi ń gé wa jẹ. Wọ́n ká àwọn ọmọ wa kan tó ti lọ ṣe orí ibú. Mo fẹ́ bínú púpọ̀. Yorùbá wuyì, ẹ jẹ́ ká play lady yẹn fún yín. Èyí tó bá gbá Haúsá, èmi ò gbá Haúsá. Ètò àwọn fans mi sọ pé Yorùbá wuyì, àwọn tó bá sọ Haúsá, o kò máa ń fi ẹnu sọ ni, òkè jẹ́ òkè ń play ẹ̀ fáwọn. Torí wọn mo ṣe fẹ́ play ẹ̀ báyìí. Èmi ò gbá Haúsá, ṣùgbọ́n according to the write up tó wà ń bẹ̀, wọ́n ní woman yìí ń pariwo báwọn ará bí ṣe ń ṣe olúmọmọ tí rí mọ̀mọ̀, tí wọ́n mọmọ rí mọ̀mọ̀, tí wọ́n mọmọ ìyàwó lójú ọkọ. Ló ti yé yín, wọ́n mọmọ tí rí mọ̀mọ̀ ìyàwó lójú ọkọ, wọ́n mú àwọn ọmọ, wọ́n rún wọn nírùnkùrùn lójú àwọn òbí. Àwọn people yìí burú o. Kódà according tó bá ṣe tún ń gbọ́ pàápàá, according tó bá ṣe ń gbọ́ o, wọ́n ní wọ́n tún ń gbẹ̀yìn wọlé fáwọn ọkùnrin náà. I cover my bum bum with the blood. Wọ́n ní wọ́n tún ti ń gbẹ̀yìn wọlé fáwọn ọkùnrin náà. Ẹ̀yin ọba wa, do we have to wait until this gets to our land? Ló ti wọlé, ṣùgbọ́n ọmọ Yorùbá Nation, mo kí gbogbo yín, mo kí yín, mo kí èmi náà, mo kíra mi, mo bára mi náà dúpẹ́ wípé at least we are trying. Tí ó bá sí pé àwọn àtàwọn pé àwọn Yorùbá Nation tá à ń pariwo ni, ilẹ̀ Yorùbá bá ti worst. At least à ń dúpẹ́ báwa náà ń gbìyànjú, à ń ṣèwọ̀nba tá a lè ṣe. Ẹ̀yin ọba wa, ẹ láàárẹ̀ o, ẹ búre o, torí ìkan ò gbọ́dọ̀ jù kan. Tí kan bá jù kan, yín lọ lọ́fà àwọn ọjọ́ wọ́n ní pé ogun báyìí ló máa ń dá sílẹ̀. Ẹ má yẹ káwọn wèrè kógun jà wá o. Ogun ẹ̀yìn àtogun wájú kankan ò ní jà wá o. Ogun pọ́nrán burúkú, àwọn àgbákò pọ́nrán tó ti gíran sínú igbó. Èmi ti tẹ̀lé màálù for 20 years, 10 years tó ti rìn kiri inú igbó. Tó bá mú wọn kalẹ̀, tí kan jí bá mú wọn, màálù náà máa ń tì bọ̀ lábẹ́. Tọ́jà wá rí tóbìnrin, irúnkú wọn máa kanra mọ́bìnrin yẹn ni o. Ẹ̀ní sàgbàkọ́ lọ́run jẹ́ ká rógun pọ́nrán tó máa yẹ̀ wá nítan o. Kí ló ń pa yín lẹ́rìn? Mo ti gbọ́, ẹ má ṣàmì ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn àbí òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Àwọn àgbákò pọ́nrán wà débi pé tó yẹ bá tún wá lọ yẹ̀ nítan sọ̀rọ̀.
Dan Allah ku yi haƙuri. Duk wanda yake ganin na faɗi maganar da bata daidai da ra'ayinsa ba, ko kuma
Wọ́n ti dájú.
Bata daidai da ra'ayinsa ba, ko kuma ka ga na yi rashin kunya ko kuma wani abu, to ku yi haƙuri, ku yi haƙuri. Kafin na zurfa a cikin bayani na, ina so ku sani, wallahi tallahi billahi lazi la ilaha illa huwa, babu wanda ya aiko ni.
Olúwo ò ní sọ̀rọ̀.
Babu wanda ya sa ni, babu wanda nake wa kamfe. Ba kamfe nake yi ba, kuma ni ba jam'iyyar wasu nake kushewa ba. Babu ɗaya daga ciki da nake yi. Saƙona akan gwamnan mu ne na jihar Sokoto, Ahmad Aliyu Magatakarda, Ahmad Aliyu dan Alu, sorry, Ahmad Alu, Ahmad Ali kuma dan Alu, gwamnan mu na Sokoto na yanzu.
Yallaɓai, abin da yake faruwa a Sokoto, muna son mu san shin mu an manta da mu ne? Ko kuma labari baya ishewa kunnen ka ne? Ko kuma abu ya fi ƙarfinka mu fara fitowa mu nemi taimako? Wanne ne daga ciki? Akwai abin da kai da kanka kana da niyya a cikin zuciyarka, kana so ka yi, kana so ka aikata, amma abin ya fi ƙarfinka. Abin ya fi ƙarfinka. Mu da ku an taru a yi addu'a a nemi sauƙi wurin Allah. Magana nake akan kidnappers da muke fama da shi a Sokoto, musamman Sokoto ta Gabas. Tun lokacin da aka fara kidnappers har zuwa yanzu babu abin da ya sauya. Wallahi wallahi babu abin da ya sauya. Yau yau ɗin nan maganar da nake yi ma da ranan nan, kun dai ga yamma ta yi ko? To ƙarfe 5 ne da rabi yanzu haka halin da nake ciki. Amma yanzu an shiga nan ƙauyen da muke da ita, local government Wurno, kowa ya san Munki. Wurno kafin a shiga kowa ya san Munki. To Munki akwai wani ƙauye Tudun Bizo, an shiga an ɗaukar musu mutane bakwai, kuma mutanen nan tsofaffi ne, tsofaffi ne. Babu ɗaya daga cikinsu in ba matasan da aka ce 'yan shekara 16 16 nan ba, babu ɗaya daga cikinsu wanda bai haura shekara 70 zuwa 80 ba. Yanzu an kai an kawo mutanen da suke rayuwa ƙauye sun dawo karkara. A cikin karkarar nan da suka dawo ba su da abinci, ba su da abin sha, kuma ba su da abinci, ba su da abin sha, kuma ba su da gurin kwana. Suna da 'ya'ya, suna da mata, suna da iyali, bara suke yi su ci abinci. Allah kaɗai ya san adadin waɗanda suke kwanciya akan titi. Ahmad Ali, yana da kyau ka tuna cewa lokacin fa da ake neman ƙuri'ar mutanen nan, ka je ƙauyensu, inda ake shiga da mota ka shiga, inda ake shiga da babur ka shiga, akwai inda ka taka da ƙafa ka je kamfe. Kuma neman ƙuri'unsu ‘yancinsu ne. In ma su ba su da ilimin sanin cewa meye ƙuri'a, kai ka sani. Kuma kasantuwar ba su sani ba suka baka, kai da ka sani kuma kake amfani da ita. To ina son ka sani cewa a Sokoto ko babu mulki ko babu wanda ya fito takara, kai kaɗai ne muke so, kai muka tsayar daga nan har shekara 8, kai 8, ka ƙara yin 8, har shekaru 12 ɗin da in ana yi ka yi. Akwai ranar fada shekara 14 shekarun nan za su ƙare, za su tafi ya kasance babu su, su tafi ya kasance babu, suka dawo ɗaya daga cikin waɗanda ka mulka. Sannan bayan wannan mulkin ka sani akwai mulkin Allah, wanda mu da kake mulka za a mutu, kai kuma da kake mulkin za ka mutu, za ka koma gurin mahalicinka. Za a yi maka wanka da likkafanin naira 70 70, yanda za a yi ma ba ƙauyen nan talakan nan wanka da likafanin naira 70 70, haka za a haƙa rami a binne ka, haka za a haƙa rami a binne shi. Bayan wannan za a yi shari'a a kotun Ubangiji, inda babu alƙali sai Allah, babu lauya, babu soja, babu security, babu duk wani abin da ke bawa shugaba kariya. Ranar da babu wata kariya sai ta Allah, ranar da babu wani abin da zai ƙwace ka sai kyakkyawan ayyukan da kai tsakaninka da Ubangiji.
Pẹ̀lẹ́, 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 take it easy, pẹ̀lẹ́, oh pẹ̀lẹ́, oh my God, oh my God.
A Sokoto ake wannan abun. Dubbannan mutanen da suka baro ƙauye suka dawo cikin gari. Ni shaidun gani da ido ce, na gani, ina da bidiyon, ina da bidiyon kuma zan saki next. Zuwa ƙarfe 10 abin da ya kai ƙarfe 11 a nan wannan filin da mutane suke taruwa wajajen Government House da abin nan a assembly ɗin nan, wannan jerin akwai mutane da ke taruwa a gurin, maskinai ne, yan gudun hijira da kuma waɗanda ba su da ƙarfi. Ni shaidun gani da ido ce, ana zuwa da mota a ɗauke su, ko bazawara ko budurwa ko matan aure, tsayuwa ake da mota a gurin, wacce ta maka ita za ka ɗauka, wacce ta maka ita za ta ɗauka. Kuma wallahi wallahi ba sarka ake ba su ba, fasikanci ake da su, ana ba su kuɗin da za su ciyar da 'ya'yansu da rana, saboda da ranan ko sun yi bara ba lalle su samu ba. Kuma uwa idan tana ganin 'ya'yanta cikin mawuyacin hali, babu inda babu abin da za ta
Jẹ́ ká stop ẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ gbèrè Haúsá, èmi ò gbọ́ Haúsá, but according to the write up ni wípé wọ́n ló ń pariwo bí wọ́n ṣe ń jí wọn gbé, tí wọ́n ń pa wọ́n, tí wọ́n ń gba owó ìtanràn lọ́wọ́ wọn, tí wọ́n ń ṣe gbá fún wọn, tí wọ́n ń ṣàwo fún wọn, tó ń ṣe kò bá ìṣàsùn fún wọn.
Ariwo tó pa nìyẹn o. Wọ́n ní wọ́n ti ní kán lọ gbé, wọ́n ti gbé silently. Does that mean pé wọ́n ti legalize kan máa jíyàn gbé Nàìjíríà? It's a question o. Agbésùnmọ̀mí ní right nísìn, wọn ò rí fóònù tí wọ́n track tó fi ń gba yẹn ransom ká pè bẹ́ẹ̀, ṣùgbọ́n lè track náà fóònù aráàlú tó pariwo. Ẹni tẹ́ bá gbá Hausa dáadáa, ẹ bá wa kọ fully sí comment section. Ṣó yìí báwo ni? Ẹ ti tẹ thumb up yín lórí ẹ̀, ẹ ti share ẹ̀. Bí a tẹ bá ṣe, á lè lọ́dọ̀ àwọn ọba wa, wọ́n á lè mọ inú odó tá à ń da ọ̀rá sí, wọ́n á lè mọ ohun tó ń bọ̀. Àṣà Kóyèkí á ní ẹ̀ tí ì mọ ohun tó ń bọ̀. Wọn àsìkò yìí ló máa mọ̀ pé ohun tó ń bọ̀ yìí ó kọjá be careful, ó kọjá kíni, ó kọjá dey play. Kì í ṣe child play nìkan tó ń bọ̀ yìí. Ìlú tó ti ń gbé ẹni tó pariwo fún security, insecurity wà ń lu o. Ọlọ́pàá ò ṣe àwọn ọ̀rọ̀ ọlọ́pàá, àwọn orí sójà, àwọn orí kíní kan o tí wọ́n gbé yẹn, táwọn tó dẹ̀ ń gbé yẹn pé tó ń fi pọ́n wọ́n gúnyàn lẹ́nu, tó má fàyọ lábẹ́ lòmí ìbá wọn á ti bọ̀ lẹ́nu ni. Gbogbo fura ọdún máa fi di 2020 kilawa 24 2026 fúra ọkùnrin míì bó ṣe máa fẹ̀ ni. Ṣé tó bá wá ń rún àwọn aráàlú tán, ṣé wọn ò ní rún ọba? Èyí bàbá wa ní kàgbákò ẹ̀já àdájú. If you are seeing me for the first time, Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí lèmi ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọdọ yòlóyè tí ò pé méjì, abẹ ní ọmọ òṣè pààrọ̀. Ẹni tó máa pààrọ̀ tiwa adéwájú federal government o, tó bá sáìn ló máa déwájú Elédùmarè. Ògún gbọ́ akúbi 99 times 99 times, tó bá wà padà wá kó di mẹ́túsọ̀là. See you on my next show. I love you. If you have not subscribed to this YouTube channel, ẹ jẹ́ subscribe kálẹ̀ mọ́ bó ṣe ń. Yorùbá nation la fẹ́, Yorùbá nation onìkan la fẹ́, kò jù bẹ́ẹ̀ lọ. Thank you. Pọ́nlé ẹ ti recognize bàbá wa Bánjí Akíntóyè àtòlóyè Sunday Igboho. Ẹ ṣé, àdúpẹ́. Ìyẹn kọ́ la fẹ́, àdúpẹ́ ṣe yẹn náà, àdúpẹ́ bẹ̀ tí Yorùbá nation la fẹ́. Àbí kí lẹ́yìn fẹ́, ọmọ ìyá mi? Bá a kọ́ fún wọn pé Yorùbá nation la fẹ́. Ó dàbọ̀, ó dàbọ̀.